Bó ṣe rí ní 25 years ago.
Look at your mommy
Hey.
Kó wá wò bó ṣe rí lẹ́nìí.
25 years ago. Look at her today.
Bóyá màmá ẹ lè wá boyfriend kiri mọ́.
Ah.
Whether your mother can sort out that boyfriend.
There is time for everything.
Yes, sir.
Ìgbà wà fún ohunkóhun tí a bá ń ṣe láyé.
Look at our sisters today.
Ẹ wo àwọn arábìnrin wa lónìí.
They are choir, they are usher, they are working for God, they are praying, but their life is so rotten.
Wọ́n wà nínú ẹgbẹ́ akọni, wọ́n ń ṣiṣẹ́ fún Ọlọ́run, wọ́n ń gbàdúrà. Ṣùgbọ́n ayé wọn kò ṣeé sọ nípa rẹ̀.
When you see some of us in the church, we look like angels.
Tá a bá rí ọ̀pọ̀lọpọ̀ wa nínú ilé ìjọsìn.
But when we get outside there, you cannot differentiate a prostitute with the child of God.
Yes, sir.
Ṣùgbọ́n tó bá jáde ò lè dáṣẹ́wó mọ̀.
Why? They don't think of tomorrow.
Nítorí kí ni wọn ò ronú ọjọ́ ọ̀la.
Look at the minister for our petroleum yesterday, Diezani. He's a woman like you.
Yes, sir.
Ẹ wo Diezani.
Look at Kemi Amosu, the finance minister. He's a woman like you. Look at Okonjo Iweala. He's a woman like you. These are the people that use their yesterday wisely.
Àwọn wọ̀nyí.
They can't go to beer parlor to pick a minister.
Mm-mm, mm-mm.
Wọn ò lè lọ mú mínísítà ní ilé ọtí.
That is your best arena. That is where you know most. And you are coming to church.
Ibi tí ìwọ gbádùn jùlọ nìyẹn, ó sì wá sí church.
It's not your fault.
Kì í ṣẹjọ́ ẹ.
We, the pastor, talk about God like a magician. There is a difference between a magic and miracle.
Àwa ìránṣẹ́ Ọlọ́run máa ń sọ̀rọ̀ nípa Ọlọ́run gẹ́gẹ́ bí onídán. Ìyàtọ̀ wà láàárín idán àti iṣẹ́ ìyanu.
Because of no plan for yesterday.
Nítorí ò ní ètò fún àná rẹ.
That is why you are a single parent today.
Nítorí ìdí èyí ló ṣe jẹ́ òbí tó ń dá ọmọ tọ́ lọ́jọ́ òní.
When you want to marry, you cannot.
Nígbà tó fẹ́ lọ́kọ tàbí fẹ́yàwó.
Ẹ wò mí, ká ní o mọ̀ ẹ́ pé o ní ọ̀la ni ẹni tó bímọ yẹn fún kò yẹ kó o pàdé ẹ̀ láyé.
If you truly know you have tomorrow, the person you gave birth to, the person you married, you shouldn't have married the person.
Yes, sir.
Mo ti ń rojọ́ jù.
Am I talking too much?
Rárá, sir.
You don't know
Ó mọ̀
that something is waiting for you in the future.
wípé nǹkan kan ń dúró dè ọ́ lọ́jọ́ ọ̀la.
That is why a man taking you to pepper soup joint and you pregnant for the man.
Nítorí ìdí èyí ni ọkùnrin ń gbé ọ lọ síbi tó ti ń jẹ pepper soup, ó sì lóyún fún un.
Ah.
That is why you are dating a brother that is dating four ladies and you say, kí n ṣáà tètè lóyún, tí n bá ti lóyún, á fà wọ́n tó kù lẹ̀.
Ah.
Ó wá ń ṣe competition. Ìwọ obìnrin ọlọ́lá, ìwọ olùrànlọ́wọ́ ológo, ó wá ń báyàn ṣe competition kó o fẹ́ lọ́kọ.
Hey.
Ṣé bó dẹ̀ ti lóyún báyìí?
You are now competing and you are now pregnant.
You don't know your future.
Ó mọ̀ pé lọ́jọ́ ọ̀la.
Ogun tó dẹ̀ jẹ́ àwọn tó bí ẹ náà nìyẹn.
That is the same battle the people that gave birth to you fought.
Ẹ̀yin ọmọ mi, ẹ lè má like èmi o.
My children, you may not like our father,
Ṣùgbọ́n ní ọ̀la wàá mọ̀ pé that man is a man of God.
but tomorrow you will know wípé ọkùnrin yẹn èèyàn Ọlọ́run ni.
Can I tell you a good news?
Ǹjẹ́ kí àwọn bàbá wa sọ ìyìn rere kan
Yes, sir.
It's not too late for you.
fún ọ? Kò pẹ́ jù fún ọ.
O ò kàwé, o ò kọ́ṣẹ́, ò ń lo iPhone,
You are not educated. You are not educated. You didn't learn any work. You are using iPhone.
ò ń lo S7.
You are using big phones, flashy phones.
Hey. Hey.
Ó sì máa lo 3310 láti gbọ́rọ̀ yín bù.
Hey. Hey.
Stop laughing and preaching. You can see the money today because your shop is still clean.
Yes.
Because cream can still stand on your body. Ó sì lè bóra. Àsìkò ń bọ̀, cream á paradà.
Jeez.
Ara rẹ̀ á di rádaràda.
Hey.
Àwọn man friend yẹn á tún máa sọ fún ẹ pé o ò lábúrò ni.
Ah.
Torí pé ṣọ́ọ̀bù ẹ ò lè gba àtúnṣe mọ́. And we are calling God, but we did not think about our life.
À ń pe Ọlọ́run, a kò sì ronú pa ayé wa.
Brother, ask yourself question. In 5 years' time, where will I be?
Arákùnrin, ní ọdún 5 sí i, níbo ni màá wà?
Can I still have this strength?
Ṣé mo sì lè nírú agbára báyìí?
Before,
Tẹ́lẹ̀,
I'm close to 54 now. But in those days, I can preach in 5 churches in a day.
àwọn bàbá wa jẹ́ ọmọ ọdún 74 sìn. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wọ́n lè, ṣùgbọ́n nísìnyí
But now, if I preach 2, 3, it's okay. Because why?
tó bá wàásù bíi méjì mẹ́ta ó ti dáa.
I don't have the strength again. Is somebody hearing me?
Yes, sir.
Ènìyàn kan ń gbọ́.
Is somebody hearing me?
Yes, sir.
Jẹ́ ẹnìkan gbọ́.
You ask yourself,
Béèrè lọ́wọ́ ara rẹ.
tí wọ́n bá sack mi níbi iṣẹ́ tí mò ń lọ yìí, kí ni mo fẹ́ ṣe?
If they sack me from my office, what do I want to do?
I don't know that I will get to this level. I could have appreciated education yesterday.
Yes.
Ohun tí mò ń bẹ sọ, not that Sam Adeyemi is better than me. He doesn't have two heads. Even Sam Adeyemi cannot pray the way I will pray.
Yes, sir.
But what he did yesterday make him to excel above me.
Yes, sir. Hey.
I've been called since 1986. Adeyemi has not been called in 1986. But at that time, he was planning for the vision ahead.
Yes, sir.
Brother, don't say God call you and drop out of the school. You will regret it.
Mm. Eh, eh, eh.
All of you want to be pastor. All of you want to be shepherd because of the way Oladele Israel is enjoying.
Hey,
That is why you say you receive call.
hey, hey, hey.
Go back to school.
Ẹ sọ̀rọ̀ sà. Hey.
The vision ahead of you can take you 10 years to be planning. 20 years to be planning. By grace, I'm a general overseer. But I served CAC for 19 years. And my salary was 7 naira, from 7 naira to 13 naira, from 13 naira to 18 naira. And when I get to 21, 20, no, I get to 15,000. And the Lord said I should not collect salary again. I didn't collect salary in CAC for good 9 years. And the Lord was meeting my need, preparing. I was speaking in Yoruba, preaching in Yoruba. Mo wá popular burúkú lẹ́kìtì, Ìkẹrẹ́, Adó, Ìṣẹ̀, Àkúrẹ́, Ìdànrè. Onísọjí local ni mí. Listen, there's a testimony about my ministry. I cannot preach in English. I will be shouting. Ẹ gbàdúrà.
Hey.
Ogun ayé ẹ ò gbọ́yìnbó, ogun ayé ẹ ò.
Ah.
Not knowing that ignorant is sending me to the grave.
Mm.
When I see people preaching in English, I'll be mocking them.
Jesus.
Àwọn eléyìí ò ní nánú.
Ah.
Ẹgbẹ́ microphone wa kẹ́ ẹ mọ̀ tán pè ní àdúrà. I was shouting. And after finishing preaching finish, they will give me sardine, pepper, rice, ọ̀gẹ̀dẹ̀. Is somebody hearing me?
Yes, sir.
I'm coming back to Lagos. And I saw Bimbo Odukoya preaching. And I saw the kind of people that is our members. Mo wá wo àwọn member tèmi far back to Ìdànrè. Àṣé ohun tá a ní ní ènìyàn ló determine irú ènìyàn tó ń bọ̀.
Yes, sir. Mm. Preach, sir.
Listen, listen, listen. Do you know why you have those ladies as your friend? Those club girls? Those touts as your friend? It's because of what you have.
Mm-hmm.
O lè bá lọ́ọ̀yà ni, o lè bá medical doctor ni, torí kí lẹ́jọ́ fẹ́ sọ. Ìdí nìyẹn tí àwọn ọ̀rẹ́ ò kọjá Alákùkọ, Alágbàdo, Ṣàngó, Ìgàndò, Ìjẹ̀gùn.
Hey. Hey.
O ò ní ọ̀rẹ́ ní House of Assembly. O ò ní ọ̀rẹ́ nínú Lẹ́kí. O ò ní ọ̀rẹ́ nínú VI. O ò ní àwọn medical doctor lọ́rẹ̀ẹ́.
Hey.
Torí wọ́n gan ò ní nǹkan tẹ́ ẹ lè jọ fi sọ̀rọ̀. Can I talk?
Ẹ sọ̀rọ̀ sir. Daddy, ẹ sọ̀rọ̀.
Pastor, the kind of what you carry determine the guest speaker that come to your church.
Yes, sir. Yes, sir.
Nàwó ẹ sí wòlíì.
Stretch your hand to the prophet.
Gbogbo àtẹ̀mí àtẹ̀yìn ibi tá a ti sọnù lánàá.
You and me, here we have lost it yesterday.
Àmì ẹyọ kan tó lágbára, ọ̀run àfààánú gbà padà.
With one powerful amen.
Amen.
Extra oil for tomorrow. The woman of God was preaching and she said something. I was watching on the TV. She said, it's not late for you to be whom God wants you to be.
Yes, sir.
I hear that English clearly. And I make up my mind. I've seen myself preaching in London, America in the dream, and it has never come to pass.
Amen.
I've seen myself preaching in Redeem. It has never come to pass at that time. So what do I need to do? And I went to the church at Ilupeju Fountain of Life. And I have 46,000 naira in my account. Bishop Idahosa taught me that anything you need, sow a seed for it, see yourself getting it, and you will get it.
Mm.
And I took 40,000 naira at that time. That was around 98. And I went there. I put on jeans and a t-shirt. And the woman was coming after I dropped the seed. And she said, man of God, you are thirsty for something. How does she know that I'm a man of God? And I said, yes. I said, what is that? I want to preach English. And she laughed. She said, you like to preach in English? Ẹ fẹ́ máa sọ wàásù lóyìnbó. I mean, yes, I want it. I want it very, very urgent. And I was crying. He said, don't cry. You can still do it. He said, go and drop all your Yoruba Bible.
Jesus.
Listen to English preacher. He said, start saying it. Oh, correct, oh, correct.
Mm.
I said, thank you. I said, let's pray together. And she prayed with me. And I left. And I was invited at the Redeemed Christian Church of God State Parish, Model Parish. And in that church is a model parish, they don't speak Yoruba. But the pastor assured me they will get me interpreter. And the program is coming in 3 weeks' time.
Mm.
And I put my sermon down in Yoruba and I called my firstborn, help me interpret it in English. And he did that for me and he read it to me. So in the midnight, I will stand up and begin to cry. I will cram all the sermon every day.
Mm.
And in the church, I started it. And my choir at times they will be laughing. Tí n bá ti ju gbági, I go, Papa, ó dẹ̀ ti ó yé mi mọ́ ṣe ń sàmì yẹn.
Ah!
Èmi náà ní, I go, you go here, you go there.
Ah,
I dey tell you, preach, preach, preach. Baba, preach, preach. Ẹ má bá lọ.
Preach, preacher. Hey.
Oh my God, are you following?
Yes, sir.
And I started reading. My son started teaching me present tense, past tense, and all this thing. He gave me some book on economic and government. He said, be reading it. And I was reading, reading, reading. That is extra oil.
Mm.
I have the anointing. I have the power to heal, but I don't have knowledge.
Hey.
Once in church.
Not a sir.
Are you with me, my daughter?
Yes, sir.
And on that day, I put on a suit with my Mercedes Benz 230 with my three pastors.
Hey.
Abade church yẹn, àwa fẹ́ páàkì síbi ńlá ni ọ̀ṣà bá sọ fún wa pé kò sírú mọ́tò mi bí kò sọ bẹ́ẹ̀ o, kò tí nǹkan tó mìíní nìyẹn. Ó ní ká máa lọ wájú. Bá ní wind down. Mo ní I'm the guest speaker. Daddy, sorry, sorry, sorry. Ó bá gbé wa wọ́bì kan níbi tí mọ́tò ńláńlá wà. Mo wá sọ fún pásítọ̀ mi, mo ní màá lo gbogbo irú mọ́tò yìí.
Jesus, amen.
That's another message. Are you with me? Can I continue?
Continue, sir.
Brother, it's not too late.
Yes, sir.
And I went inside the office of the pastor. See the first thing that happened. Gbogbo àwọn committee wà ńbẹ̀. And the man began to introduce me. The number one person that he introduced me to is a medical doctor. Ló bá ní meet Dr. Arinola. Is a medical doctor in clinic hospital. Èmi náà dẹ̀ ti gbogbo báwọn Oyèdépò ṣe ń rìn, b'Adébóyè ṣe ń rìn, bí Ìdáhùsá ṣe ń sọ̀rọ̀, mo ti gbọ́ mẹ́sẹ̀gì orí mi ti dàrú. Èmi náà ti kọ́ gbogbo God bless you. Mo bá shake ẹ̀ báyìí. With confidence. My daughter, when you want to move, nobody will encourage you.
Yes, sir. Hey. Mm.
Encourage yourself.
Yes, sir.
I shake her. Money.
Hey, hey.
God bless you. The next person is a meet barrister lawyer kìnìkan. Money. God bless you. Bẹ́ẹ̀ ni pásítọ̀ mi kan bá fà mí láṣọ. Dádì Yorùbá ni ẹ sọ.
Ah, ah.
Níbi àwà yìí, ẹ má bà nǹkan jẹ́ o.
Jesus.
Ìwọ dà.